Ti máa ń sign certificate n tó wà nú ẹ̀ látòrí Aláàfin dórí Ọ̀ọ̀ni débi tó kéré dé, traditional ruler ni wọ́n ń kọ síbẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n àì kọ religious leader síbẹ̀. So ẹ sọ fún ọlọ́lá jùlọ wa, èmi náà lóore ọ̀fẹ́ máa tún kàn sí wọn, ṣùgbọ́n kó jẹ́ important message ti ọdún yìí. Àwọn kò nídìí kí àwọn oníṣẹ̀ṣe máa làágùn kan máa bá ọ̀bọ jáwùrà lórí ayélujára kiri.
Kábíyèsí o.
Gómìnà ló ní ọ̀rọ̀. Ọba tó bá ti mọ̀ wípé òun ò lè ṣe nǹkan tó gba certificate tó dẹ̀ ń gbowó oṣù lé lórí, gómìnà ọmọ tó yẹ kó ṣe. Ṣùgbọ́n ó yé mi pé nǹkan tí ó rọ̀ mọ́rú nǹkan bẹ́ẹ̀ pọ̀, òṣèlú pọ̀. Ẹ bá rọ gómìnà wa pé bó ṣe jẹ́ ọmọ Balógun tó tún jẹ́ aṣíwájú Ẹdẹ, ṣe mọ̀ pé lórí àṣà ó ti jẹ́ gbogbo oyè yìí, bàbá rẹ̀ jẹ́ balógun lórí àṣà, òun tún jẹ́ aṣíwájú, pé kó jọ̀ àrọ̀ kò lè tó 24 hours, kò lè tó 24 hours kẹ́kẹ́ aparére. Ẹni tó bá fẹ́, mo sọ níjọ́ Ọ̀ṣun Òṣogbo, ṣe rí ẹni tó bá wù nínú wa tá a bá fẹ́ promote Islam, Muslim ni mí, ṣùgbọ́n gbà tí mo ti jọba mi ò mo wọ́dọ̀, mi ò lè kígbe òtútù. Ìjọ tí Ọ̀ọ̀ni ti ń jẹ́ Ọ̀ọ̀ni lọ́ọ̀ni tí ń rúbọ ló ń ṣètùtù. Kò sí Ọ̀ọ̀ni tó tálákà o. Àárí ìránṣẹ́ Ọ̀ọ̀ni tó tálákà bí àwọn tó ń tẹ́ńbẹ́lú ìṣẹ̀ṣe. Ìjọ tèmi ti dé àyà àwọn bàbá mi o, òkè òkè lèmi lọ o. Ẹ wo Èkó, ó tó sáà kan, ilé ìgbìmọ̀ aṣòfin wọn, wọ́n ṣòfin pé ọjọ́ wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ tó jẹ́ pé Yorùbá pọ́nbélé ni wọ́n ń sọ ńbẹ̀. Ẹ jẹ́ ká wo bí a ṣe gbé ọrọ̀ ajé wa lárugẹ, ká sì lo ìṣẹ̀ṣe. Oore ọ̀fẹ́ ńlá la ní ní sáà yìí o. Ó sì dá mi lójú pé ọlọ́lá jùlọ wa, wọ́n ó ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́, torí ẹ̀rù ò kí ń bọ́mọ Balógun. Ṣé mọ̀ pé láyé ìgbà kan, àwọn kan wọ́n á dífá, wọ́n á ní ọkọ̀ bá àwọn orúbọ kan ṣètùtù, àwọn wá nǹkan tó bá rí tán, wọ́n á lọ church, wọ́n á lọ ṣe thanksgiving. Mi sọ pé kọmíṣánná tó ń fi owó kan rí ló ń ṣe bẹ́ẹ̀ o, rárá o. Fáfá kan sọ pé tọdún Ọ̀ṣun pé ó lọ Mẹ́kà ń gbà yẹn. Now, àwọn yẹn tó Ifá bá ṣe oore fún wọn tán, a ní kan pé chief imam wípé àwọn fẹ́ ṣèdúpẹ́. Ọlọ́run ò ṣe é tàn, Elédùmarè ò ṣe é tàn. Ní agbára lọ́wọ́ àwọn onílẹ̀ kò ní sú wa ṣe. Ọdún eléyìí tá a ṣe, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, a ṣe láàyè, yóò sì máa rọ̀ wá lọ́rùn. Igba alẹ́ á máa lé, àwo ilé á máa lé, ìpínlẹ̀ Ọ̀ṣun á máa tẹ̀síwájú. Àwọn.